Ẹ̀wọ̀n gbà mí. Ọ̀rẹ́ mi ló ní múra, ló ní ń já lọ rẹ ọ party. Mo bá sì múra tán, mo ṣe makeup mi. Ló bá bínú, ló bá ní tí mo ṣe sójú mi ò dá, n lè tẹ̀lé òun jáde bá òun. Mo ní ó dáa, ìwọ ló ní party, o sì lóúnjẹ ó wà níbẹ̀, èmi sì like oúnjẹ. Ẹ̀yin, ó dáa, jẹ́ ń gbójú mi lẹ̀ fún ọkọ wa ṣe torí makeup artist ni òun mọ́ dára pẹ̀lú makeup ní, magic ni wọ́n fi ṣe. Ń bò wá ṣe gbogbo ẹ̀ tán tó ṣe mọ́ránmọ́rán bójú mi ṣe rí yìí. Ló bá ní mo bá mú gbé mirror, mo bá wo ojú mi ní bá rí ìlà mi bẹ́ẹ̀, mo bá ní àì kò lè work. Who is Sukutu without her you fight lion? Dákun bá ń wá là mí, ibi ó bá fi sí inú makeup bag rẹ kó o bá ń dá padà. Ẹ̀yin, ìlọ́wọ́, ìyẹn ó wá sá ṣe nǹkan kan, ó sá dá padà sá. Ìwà ń bínú pé bó ni òun ó ṣe ṣe makeup tèmi ó wà mọ́ ní kí n bó òun wá là, tàbí kó ń bá mi wá là.